Ọbàtálá kọ́ ló dá yín o, kọ́ ló dá bàbá ńlá yín. Ọbàtálá kọ́ ló dá, ó ní bàbá o. Ó dọ̀bálẹ̀ fáwọn èèyàn ó náà léyìn tí. So ẹ má bọ òòṣà o nílùú yìí o. Ẹ bá ti bọ òòṣà nílùú, gbogbo ìlú yìí ó máa dàrú. Ìlú yìí kò ní rójú, kò ní ráàyè. Lọ́tẹ̀ ẹ bá ti bọ òòṣà tẹ bọ́lọ̀ ọba nìkan ṣoṣo lọ, ìlú yìí ó máa ga sí ni o. Ẹ̀yin náà.
Mo kí ẹni tó bá wo ètò mi, mo kí ẹni tó bá padà wò ó. Mo kíra bá a ṣe ń kíra ní kí ọlá, ìkí ìgẹ̀, ìkí ẹ̀yẹ, ìkí tó lógo jùlọ nílẹ̀ káàárọ̀ àjíire. Mo ṣe àbọrú, àbọyè, àbọ̀ ṣíṣẹ fún gbogbo wa pátápátá. Àṣebà fọlọ́dúnmarè, ọba tẹni lẹ́gẹ́lẹ́gẹ́ forí ságbèjì omi, ọba tó fún wa ní oore ọ̀fẹ́ láti sọ̀rọ̀, ọba tó fi ọ̀rọ̀ sí wa lẹ́nu. Kábíyèsí o, ìbà ọba tí àdàgbà má pààrọ̀ oyè ni. Àṣebà fún bàbá mi, òrìṣà ńlá alábàláṣẹ, Ọ̀rúnmìlà bára gbọ́nirègún, àtórí ẹni tí ò sunwọ̀n ṣe, èṣù ọ̀dàrà, Ògún lákàyè, ọ̀ṣìmọlẹ̀, Ọ̀ṣun Ṣẹ̀ngẹ̀sẹ̀ olóyè ayò, àwọn ìyá mi, yèyé mi Ọ̀ṣun, ìyá mi Ọya Òrèrè àti ìyá mi Àbẹ̀ní Onílẹ̀, àwọn ìyá àbíamọ àgbọ̀já gbọ̀rọ̀gbọ̀rọ̀. Àṣìbà fún gbogbo yín, ẹ̀yin ọkùnrin, obìnrin, ọmọdé àti àgbà tí ẹ darapọ̀, àṣìbà fún wa pátápátá. So ẹ rí i pé ẹ ti rí i pé fọ́nrán tá a gbé wọlé lórí fídíò tí Olúwo ṣe tó sọ pé kí àwa ọmọ káàárọ̀ àjíire ká má bọ Ọbàtálá mọ́, wípé Allah ní kí a máa sìn. Kó tó di pé a tẹ̀síwájú, ẹ jẹ́ kí a gbọ́ orin. Òṣùpá ròrò ojú ọ̀run ròpò oṣù mọ́lẹ̀. Ojú ọ̀run ojú ọ̀run ròpò oṣù mọ́lẹ̀. Òṣùpá ròrò ojú ọ̀run ròrò. Ròrò ojú ọ̀run ròrò jánkolo.
Ló dá lágbẹ̀dẹ olùwà ẹ̀. Ṣàlàyé ayé tọ́. Ó kúkú méjì so. Ó pẹ̀rọ̀ ṣẹ̀rẹ̀ṣẹ̀rẹ̀ èjì. Wọ́n ní torí kíni? Wọ́n nítorí kí ọmọ eku má bàa lè rà ní. Ọ̀rúnmìlà ní bó ṣe lè wù kí ọmọ eku rà kódà tó. Àkùn ní ti sọlọ́jà láwùjọ mi. Ifá ló dolúkolo jákolo. Ìbí ló dá lágbẹ̀dẹ olùwàyà. Àmọ́ òòṣà aláìkóyè ayé tọ́. Ó gbógun méjì so. Ó pẹ̀rọ̀ ṣẹ̀rẹ̀ṣẹ̀rẹ̀ èjì wọ̀lú. Wọ́n nítorí kíni? Wọ́n nítorí kí ọmọ ẹja ó má bàa lè rà ní. Ọ̀rúnmìlà ní bó ṣe lè wù kí ọmọ ẹja ó rà ràrà kóra tó. Àkùn jíjí ti sọlọ́jà láwùjọ ọmọ ẹja. Ifá ló dolúkolo jákolo. Èmi ló dá lágbẹ̀dẹ olùwàyà. Àmúṣà aláìsòrí ayé tó. Ojú méjì so. Pẹ̀rù ṣẹ̀rẹ̀ṣẹ̀rẹ̀ èjì wọ̀lú. Wọ́n nítorí kíni? Wọ́n nítorí kí ọmọ ẹyẹ ó má bàa lè rà ní. Ọ̀rúnmìlà ní bó ṣe lè wù kí ọmọ ẹyẹ ó rà ràrà kóra tó. Àpọ̀n kíjòjò ló ti ṣọlọ́jà láwùjọ ọmọ ẹyẹ. Ifá ló dolúkolo jákolo. Ìlú ló dá lágbẹ̀dẹ olùwàyà. Àmúṣà aláìjòyè ayé tọ́. Ó gbógun méjì so. Ó pẹ̀rọ̀ ṣẹ̀rẹ̀ṣẹ̀rẹ̀ èjì. Wọ́n nítorí kíni? Wọ́n nítorí kí ọmọ ẹranko má.
Kóra kóra tó. Kìnìún ti ṣọlọ́jà láwùjọ ọmọ ẹranko. Ifá ló dolúkodò jáǹkó. Ìlú dalágbẹ̀dẹ olùwàyà. Àwọn òòṣà ayé tọ́. Èjì so. Ó pẹ̀rọ̀ ṣẹ̀rẹ̀ṣẹ̀rẹ̀ èjì wọ̀. Wọ́n nítorí kíni? Wọ́n nítorí kírú ọmọ ènìyàn má bàa lè ra ni. Ọ̀rúnmìlà ní bó ṣe lè wù kírú ọmọ ènìyàn rárá kóra tó. Àgùn ọ̀pọ̀n bí ti ṣọlọ́jà láwùjọ ọmọ ẹni. Ríru eku kó má ra.
Irú ẹyẹ kó má ra.
Ríru ẹyẹ
kó má ra.
Ríru ẹranko kó má ra. Ríru ènìyàn kó má má ra ìjì ẹlẹ́fẹ̀rẹ̀ gbà.
Òṣùpá róró ojú ọ̀run rokoṣo mọ́lẹ̀.
Síjú adé kọrí o.
Olúwo Síjúadé, àwọn náà kọrin yẹn fún wa. Kudos to bàbá. Orin yẹn ò tí ì jáde, àti àwọn tó ń sọ pé wọ́n nídìí orin àbọ̀rú àbọ̀yè, àfi tá a bá kàn ṣe sórí kinní ká play yẹn, orin yẹn kò tí ì jáde. So kí ni à ń gbìyànjú láti sọ ni pé àti ṣe sí CD àbí pé ká ṣe sí nǹkan tá a lè máa play. So kí ni mo gbìyànjú láti sọ ni pé mo play orin yìí ká lè mọ oríyàn tó Ọbàtálá jẹ́ nínú ìṣẹ̀ṣe wa. Kó tó di pé wọ́n gbẹ́sìn àjèjì dé, a ní oral tradition nínú 256 odùfá láti Èjì Ogbè dé Ọ̀fúnṣẹ́. Ó sọ ìtàn ìṣẹ̀dálẹ̀ wa. Ó sọ pé ilé Olódùmarè láti wá kó tó di pé àwọn Mùsùlùmí àtàwọn Kìrìsìtẹ́nì, kó tó di pé wọ́n gbé ẹ̀sìn wá. So kí là ń gbìyànjú láti sọ ni pé gbàtẹ́sìn àjèjì dẹ̀ dé, wọ́n tú ẹ̀sìn àjèjì sédè wa. Wọn ò jẹ́ káwa mọ ìtàn ara tiwa mọ́. Òun náà ń pè ní programming. Tó bá yẹ kó fẹ́ ṣe fún wa, ìgbà tó ń kọ́ wa lẹ́sìn wọn, ó yẹ kó jẹ́ ká ní opportunity láti kọ́ títí wa náà. Bó ṣe kọ́ Bible study, tó ń kọ́ Islam, ló yẹ ká máa kọ́ fá. Lénìí, àbá màmá sọ pé à ṣé bẹ́ẹ̀ lórí ṣe rí pé ń sìn gbogbo àìṣẹ̀ wa ń wá ìtàn ara wa títí kan ìní gbogbo àbẹ̀rẹ̀ sí ń wá ìtàn ara wa lénìí. So nínú ìyẹ̀rẹ̀ fáyẹn sọ fún wa pé òòṣà ńlá ni ẹni àkọ́kọ́ tí Olódùmarè fi ṣe alákòóso ayé. Òun náà ṣe ń pè ní Olúwa ayé. Olúwa ayé, Olúwa ayé ni wọ́n ń pè Ọbàtálá nínú Ifá. Ọbàtálá ni ọba àjàláyé, Olódùmarè ni ọba àjà níwàrún. So tó bá pe ẹni ọba ní igbákejì òrìṣà, igbákejì Ọbàtálá ni wọ́n ń sọ. Òrìṣà ńlá alábàálàṣẹ, òun ni alákòóso ayé àkọ́kọ́ kó tó di pé Olódùmarè wá fún àkóso Odùduwà ní àkóso. So ìgbà tí àwọn ọmọ aráyé tí wọ́n bí Ọbàtálá nínú nígbà náà tó fi agbára ẹ̀ hàn, òun ni Ọ̀rúnmìlà wá ń pẹ̀rọ̀ sí nínú pé kí irú eku kó má rà, pé tí Ọbàtálá bá ṣinú bí, ọmọ eku á rà, ọmọ ẹyẹ á rà, ọmọ ẹja á rà. Ọbàtálá, ìwọ dẹ̀ ló gbogbo nǹkan tó dá yóò máa jẹ́ kí iṣẹ́ ọwọ́ ẹ̀ kó bàjẹ́. Nínú tradition títí wa, Olódùmarè nígbà tó ti dá àwọn irúnmọlẹ̀ tán, ó fún olúkálukú níṣẹ́ títí ẹ̀. Olódùmarè ò kì í ṣe Allah tó jẹ́ pé èèyàn tó dá lé iṣẹ́ tó yẹ pé àwọn tó tún gbà ń lé iṣẹ́ kò gbà kó ṣe anything, tó ní pé àti ọmọ. Tẹ bá wo bí ọ̀rọ̀ Allah ṣe rí, ẹ rí pé psychopath ni Allah, psychopath ni Allah. Kò yàtọ̀ sí pé great grandmother tó sọ pé àwọn ọmọ ọmọ òun pọ́yàn òun nìkan máa wá mú wọn gbọ́dọ̀ mọ́ mú ìyá wọn. Tó bá yẹ pé lóòótọ́ Allah ló dá àwọn gbogbo òrìṣà tó wà ní gbogbo ayé, wáyé tá Allah ṣe máa sọ pé wọn ò gbọ́dọ̀, àwọn ọmọ ò gbọ́dọ̀ acknowledge àwọn baba ńlá wọn tó dòrìṣà, wípé ẹni ọmọ tó bá acknowledge òbí ẹ̀, òun máa dáná sun? Ẹ lọ wo Old Testament Bible àwọn Christian. Ó wà ní Old Testament Bible Christian pé ọmọ tó bá sin òrìṣà tí baba ńlá ẹ̀ ò mọ̀, Deuteronomy 13, ó ní kán sọ lókò pa. Ó ní ọmọ tó bá sọ pé ègbé ni kí ni ìwọ bí, ó ní kán sọ lókò pa. Ọmọ tí ò bá ti tẹ̀lé ìlànà àwọn òbí ẹ̀, Old Testament God àwọn Christian. So ẹ rí i pé ìwà character Old Testament God Christian, ó tún fi díẹ̀ yàtọ̀ sí ti Allah, because ẹ pa wọn, ẹ pa ọmọ tó bá ti yájú sóbí ẹ̀, ẹ pa. Ṣùgbọ́n Allah, ó ní ká yájú sóbí títí wa.
Ó ní a gbọ́dọ̀ acknowledge àwọn òrìṣà títí wa, pé àfi tá a bá wá sí ìlú òun, ká máa wá lá òkúta. Tá bá ti òkúta fẹ́ kí wọ́n tún anoint, wọ́n tún àwọn people, wọ́n máa ń tún òkúta yẹn kùn lọ́dọọdún. Wọ́n á tún kùn, wọ́n á tún fi òróró sí. Àwọn èèyàn náà tún fún òkúta ìbáwọn náà ṣe máa anoint òkúta. So òun wá ní Olúwo ní pé kí gbogbo wa máa sin Allah, ká má sin àwọn bàbá títí wa nípasẹ̀ Olódùmarè, torí Olódùmarè kọ́ ni Allah. Allah is a demigod ni Allah. Òrìṣà ilẹ̀ Lárúbáwá ni, kò ń ṣe òrìṣà gan, ajogun ni, ajogun tó fẹ́ sísì ilé ayé ìmọ́lọ́run lọ́wọ́ ni. Ó ń bólódùmarè ṣe rival. Bẹ́ẹ̀ ni ṣe rí nǹkan tó lúwo fẹ́ sọ ìran Yorùbá dà. Sample, wọ́n ní ikú tó ń pojúgbà ẹni, òwe ló ń pa fún ni. Ṣe bá rí nǹkan tó ṣẹlẹ̀ ní ṣíṣe Kaduna, ṣé Sokoto náà ló ti ṣẹlẹ̀ àbí Kánò, ìgbà tó ń pa Deborah? Ṣe bá rí ti Deborah? Ṣe bá rí ti Deborah, bó ṣe ń sọ Deborah ló kópa? Ṣe bá rí ti èyí tó ṣẹlẹ̀ náà, ọmọ Yorùbá tán gé lórí ní Àbújá? Ṣe mọ̀ pé indoctrination ni gbogbo àwọn ọmọ tó ṣe kinní yẹn? Ṣe mọ̀ pé indoctrination ni? Ṣe mọ̀ pé nǹkan tó ń kọ́ àwọn ọmọ yẹn làwọn ọmọ yẹn ń ṣe? Wọ́n dẹ̀ rò pé nǹkan tó ń ṣe wà òkè. Ẹ rá àwọn ọmọ kéékèèké tí wọ́n lọ ń sọ òkò. Kódà, ṣe mọ̀ ká rí àwọn ọmọ kéékèèké tí wọ́n lọ sọ òkò lu, tó lọ ń jùkò sí palace Ifẹ̀ recently? So ńgbà tí wọ́n bá ti bẹ̀rẹ̀ sí indoctrinate àwọn ọmọ, tó bá yá, nǹkan tí wọ́n bá sọ fún wọn, wọ́n máa rò pé right thing ni. So future program tí Olúwo fẹ́ kí ìran káàárọ̀ àjèrè kó dà nìyẹn. Wọ́n ní atakóró wọnú àdó, kò kí ń gbọ́mọ náà. Gbogbo àwọn àfáà tán máa ń parọ́ fún wa pé ẹ̀sìn àláfíà lẹ̀sìn, kíkí kan àwọn family tèmi náà nìyẹn. Ẹ̀sìn àláfíà ni kíní kan kì Islam. Bó a rí oríṣiríṣi ẹsẹ̀ nínú Islam tó sọ pé kí wọ́n pa ẹni tó bá yájú sí gbogbo àwọn tó ń ṣe é ní gbogbo tó ń pààyàn káàkiri yẹn. Ẹ jọ̀ọ́, ibo náà ti kà? Ibo náà ti kà? Àwọn Yorùbá, àáfàá Yorùbá àti Olúwo, gbogbo yín, ẹ ronú ọjọ́ iwájú, kí ló máa ṣẹlẹ̀ sí future generation yín? Ẹ fi tàwọn Taliban kẹ́ fi ṣe example pé kí ló ṣẹlẹ̀. Ẹ bá yẹ àwọn, ẹ lọ wo Afghanistan 40 years ago ní 70s, báwo la Afghanistan ṣe rí nsìn tó jẹ́? Ẹ tún wo nǹkan tó ń ṣẹlẹ̀ nílọrin. Tó bá yá náà, wá ní pé Christian gan àti àwọn Christian, wọn ò ní lè ṣí ṣọ́ọ̀ṣì mọ́. Bó tẹ̀ yẹ pé ọmọ ìyá kan náà ni wọ́n, Muslim, àwọn Christian náà, ibikíbi tó bá ti ṣe ṣẹ̀ríà, tó bá rí Bíbélì lọ́wọ́ yẹn, wọ́n máa gé ni, wọ́n máa gé ọwọ́ yẹn fa òní. Àwọn kí ni mo sọ? Wo tóbìnrin kan tó lóun fẹ́ ṣọ̀ṣun, tó sọ pé ilẹ̀ tí wọn ò tẹ̀dó, táwọn ò mọ nǹkan kan, tó ní kò lè ṣe nǹkan tó fẹ́ ṣe nílé bàbá ẹ̀, pé Emirate làwọn. Wọ́n ní oyè tó ń kan ará Ìwó ni ó ń bọ̀ wá kan ará Ẹdẹ. Ikú tó dẹ̀ ń pojú gba ẹni òwò ló ń pa. Tí orí wa ò bá tètè pé nínú ẹ̀sìn àwọn onímọ̀le, àwọn bàbá wa tí wọ́n sọ ẹ̀sìn yẹn ní ìmọ̀le, orí wọn ò dàrú. Wọ́n mọ̀ pé ìmọ̀ líle ni. Bẹ́ẹ̀ ni ṣe rí pé wọ́n pe Christianity ò ń jẹ́ ẹ̀sìn ìgbàgbọ́. All over the world, Christianity ló máa ń sọ. Wọ́n ní ẹ̀sìn ìgbàgbọ́ because wọ́n mọ̀ pé ẹ̀sìn eléyìí o, àwọn eléyìí ní kò ṣáà gbàgbọ́ ni. Gbogbo nǹkan tá a ti sọ fún ẹ, gbà á gbọ́, má dẹ̀ lọ ṣe investigation. Wọ́n níyẹn ẹ̀sìn ìgbàgbọ́, faith, onígbàgbọ́, gbàgbọ́ pé Jésù kú, ó jíǹde, tó bá ti ṣe òun lọ. But àwọn eléyìí, ìmọ̀ líle táwọn bàbá sọ pé ìmọ̀ líle ni wọ́n. A má bínú, apology, òótọ́ ní ká má sọ òun, but yet ẹ sì máa defend kínní. Àwọn àfáà máa sọ social media, a máa sọ kọ́tọ̀kọ́tọ̀ fún wa wípé ẹ kò rí bẹ́ẹ̀, kì ànábì ò kọ́ yín bẹ́ẹ̀. Èmi ò gbà pé ànábì ò kọ́ yín bẹ́ẹ̀ o. Mi ò gbà pé ànábì ò kọ́ yín, because tí ànábì ò bá kọ́ yín, gbogbo àwọn tó ń hùwà yẹn ní gbogbo area, ní gbogbo àgbáyé, bo náà ti rí? Ṣe jẹ́ pé Yorùbá nìkan ló máa ń sọ pé ànábì ò kọ́ wọn? Torí pé ẹ fẹ́ program future wa. Nǹkan tó lùwò fẹ́ ká dà nìyẹn. Àtijọ́ tí àwọn Christian ti dé àti Muslim tán ti ń bú àwọn irúnmọlẹ̀, ǹjẹ́ ti rí kó lórìṣà kó lọ ya bá wọn ní chọ́ọ̀chì rí, kó lọ máa bá wọn jà? Èmi yìí, Èébú tí mo ti bú àwọn irúnmọlẹ̀ láyè yìí, tá a bá fẹ́ ṣe program, àwa yìn Ọlọ́run wa, wá gbé ọwọ́ rẹ pé ìwọ lolúwa. Àwọn mìíràn jẹ́wọ́ wípé Ògún lọ́lọ́run wọn. Àábú Ọbàtálá, àbú Ògún, àpò gbogbo wọn la máa bú níta gbangba. Tá a máa ṣe sọjí ìta gbangba, ẹ ní rí olórìṣà kankan kó wá bá wa jà. Kódà ìjọ tá a lọ síbi tán ti ń ṣòro, tá a lọ ń wàásù, tá a tún sọ fún wọn pé ẹ gba Jésù gbọ́, kíní kan, ọ̀nà ègbé lẹ kọrí sí. Ọjọ́ yẹ káwọn olóró yẹn, ó yẹ kán forò gbé wa. Wọ́n ní ibi tá a dé yẹn ó tó bẹ́ẹ̀, a gbọ́dọ̀ kọjá ibẹ̀ yẹn lọ. CAC Òkè Ìtura ni mo wà ńgbà náà ní Boys Town lẹ́kọ̀ọ́. Wọ́n ní ibi tá a dé yẹn lábúlé Ègùn, wọ́n ní a lè kọjá ibẹ̀ pé wọ́n ń ṣòro. Tó wá di ijọ́ 8 ká wá wàásù, wọ́n ní ká wá ṣe wàásù wa. So kí ni mò ń gbìyànjú láti sọ ni pé àwa ọmọ káàárọ̀ ajíire, iyán di àtúngún, ọbẹ̀ dàtúnṣe. Ẹ̀yin tó lùwò ń brainwash, ẹ gbà, ẹ jẹ́ kó máa brainwash yín. Kí ló máa tó ṣẹlẹ̀? Ṣé mọ̀ pé ńsìn àti ráwọn tó ti ń ṣe violent gan láàrin wa, tó jẹ́ pé tí n bá ń ṣe pé òfin ilẹ̀ káàárọ̀ ajíire kò gbà pé àwọn bàbá wa, àwọn tó sì jẹ́ àgbà nílẹ̀ wa, wọn ò lè ever gba ṣàríà. Àwọn àáfàá ẹlẹ́bọ pọ̀ tó dẹ̀ yẹ pé òfin ṣàríà, gbogbo àwọn àáfàá ẹlẹ́bọ náà máa sọ lóko pa pátápátá. Gbogbo wọn náà máa sọ, bẹ́ẹ̀ ni, gbogbo wọn náà máa sọ lóko pa. So tólúwo wá sọ pé ká má júbà Ọbàtálá mọ́, pé kẹ má júbà Ọbàtálá. Ọbàtálá nínú ìṣẹ̀ṣe tiwa o, òun ni àkọ́bí Olódùmarè, òun ni olú ìwà ayé, òun lolódùmarè gbogbo wa máa tẹ̀lé, òun ni ọba àlà funfun, òun ni àṣàkẹ́ àjọkẹ́. Oríkì ẹ̀ lẹ lọ jí fún Allah ní mọ́ṣáláṣí, torí pé Allah ò lórúkọ. Àwọn bàbá wa wà confused gbà tán gbé Allah dé ni, torí pé Allah lórúkọ Ọbàtálá, àlà funfun. Wọn ò dẹ̀ mọ̀ nípa Islam, wọ́n kàn lo brain ni. Wọ́n rò pé àlá dé, Allah wá ti ń pa àlà, wọ́n pe Allah. So wọ́n wá lọ rò pé àlà títí wọn ni Allah. Wọn ò dẹ̀ mọ̀ pé kì í ṣá. Bí bẹ́ẹ̀ kọ́, mi ò fún àwọn bàbá mi á gbà á, torí gbogbo àwọn tí Allah ṣùsì pátápátá, àwọn Árábù ni. Allah gan ó tún ní ẹni tó bá tó jùbọ̀ Ọbàtálá pé inú iná ló lọ. Ṣùgbọ́n Olódùmarè títí àwa, ẹni tó bá jùbọ̀ Ọbàtálá, torí pé nílé Olódùmarè, ní àjùlé Ikin, ní ìwà ọ̀run Olódùmarè, ní ìwà ọ̀run Olódùmarè, òrìṣà ńlá alábàálàṣẹ, òun ni olórí. Òun náà ṣe máa sọ pé jẹ̀bútúre là ń bá ní lọ́sẹ̀ ọba òrìṣà. Òun ni ọba òrìṣà, gbogbo àwọn òrìṣà òun lọ́ba wọn. Òun náà ni àbá òrìṣà, òun ni bàbá gbogbo àwọn òrìṣà pátápátá. Gbogbo òrìṣà tó Olódùmarè dá nílé ayé yìí, ní gbogbo ayé, gẹ́gẹ́ bí ìtàn ìṣẹ̀dálẹ̀ tí wàá ṣe sọ, títí dórí Allah gan, Ọbàtálá gan ju Allah lọ, torí gbogbo ìtàn dídá Allah, 6,000 years ago náà sọ. Ẹ lọ Google dispensation, 6,000 years ago ni Allah bẹ̀rẹ̀ creation. Archaeology sọ pé creation tọbàtálá ó ti wọ four, science ní minimum science discover 450,000 years. So nínú ẹni tó ti creation tiẹ̀ bẹ̀rẹ̀ ní 450,000 years àti ẹni títí ẹ bẹ̀rẹ̀ ní 6,000, ta lọ̀gá? So which means pé ara àwọn tí Ọbàtálá dá tí ó copy, yes, òun ni Allah. Allah copy Ọbàtálá ni. Allah ò dá anything, torí tí Allah bá dá wa, kò ní sọ pé òun máa dáná sun wa. Oníṣẹ́ kì í jẹ́ kí owó ẹ̀ bàjẹ́. Òrìṣà ńlá ò lóun máa dáná sun ọmọ òun kankan. Oníṣẹ́ kì í jẹ́ kí iṣẹ́ ọwọ́. Tó bá yẹ pé Allah ló dá ilé ayé yìí, Allah ò ní lóun máa dáná sun ayé yìí. Bẹ́ẹ̀ ni. So Allah kọ́ ló dá ilé ayé yìí. Allah ò dá èmi o, torí àwọn baba ńlá tèmi, wọn ò ní Allah ló dá wọn. Ẹni táwọn baba ńlá mi sọ nínú ìtàn pé ó dá àwọn, òun ni Ọbàtálá Ọ̀sẹ̀rẹ̀màgbò. Ọ̀sẹ̀rẹ̀màgbò ni wọ́n ń pè ní arúgbó ọjọ́, òrìṣà Ìgbò. Òun ni arúgbó, ni bàbá arúgbó. Òun ló dá èmi, òun dẹ̀ ló dá yín. Ìdá ẹ̀kọ́, torí ẹni tó bá dá baba ńlá yín ló dá yín. Ṣèbí nípa oko wọn, inú oko wọn lẹ ti jáde, àtòbò àwọn ìyá yín. Àyìn tí àwọn ìyá yín dẹ̀ ló dá wọn nìyẹn. Tí wọn bá gbé Islam wá fún yín, kò síjọ́ tẹ́ máa sọ pé Allah dá yín láíláí. Lórí post mo kọ, tó bá jẹ́ pé Hindu ló colonize wá lẹ́nìí náà, Brahma lè máa ló dá yín, àbí? Tó bá dẹ̀ jẹ́ pé àwọn Greek ló colonize wá, kí la máa sọ? Ẹ̀ ní Saturn ló dá yín, àbí kí lẹ máa sọ pé ó dá yín? Ẹ ní Saturn ni. Bẹ́ẹ̀ ni. So ìdí nìyẹn tí Allah, colonial god ní Allah.
So Allah kọ́ ló dá èmi, Allah ò dá mi o, èmi ò mọ Allah rí o. Òrìṣà ńlá ló dá èmi. Èmi ò dẹ̀ lè rebel against Allah mọ́, torí pé Olúwo fẹ́ kí tó bá yá, ilẹ̀ tí Ọbàtálá dá, ibẹ̀ wá di á dàbí Sudan, gbogbo ibi tí wọ́n ti ń jàjà ẹ̀sìn káàkiri. Ilẹ̀ wa ara ò ní rokun, ara ò ní radìyẹ. Program tí Olúwo tó fẹ́ ṣe fún wa nìyẹn. Àbọ̀rọ̀ là ń sọ fún ọmọlúwàbí, tó bá dínú ẹ̀ adòdìdì àrírí sọ jù báyìí lọ. Ó dìgbà kan náà.